Àlòmọ́ mo tún ti dòde. Àlòmọ́ mo tún ti dòde. Fọmọdé pẹ́ lọ́pàá ó kẹwàá bá a jó. Àlòmọ́ mo tún ti dòde. Àlòmọ́ mo tún ti dòde. Fọmọdé pẹ́ lọ́pàá kẹwàá bá a jó. Àlòmọ́ fújì mọ́dé, àlòmọ́ fújì mọ́dé, àdèrò mi ò mọ́dé, mọ́ dòde ni. Àlòmọ́ fújì mọ́dé, àdèrò mi ò mọ́dé, àlòmọ́ fújì mọ́dé. Mo kí bàbá mi tó bẹ ní Kàmẹ́rù àlùfà tó mọ̀ èèwọ̀. Àwọn fòkèrè jọ̀wé ìwọ ẹ̀ ò ní rí wọn gbé sọ́nù òbí kò ṣe bí ọmọ. Mo kí pẹ́tí fọ́tò dáadáa, pẹ́tí bímọ dáadáa. Mo kí mẹ́sì lẹ́sẹ̀ àmì ò àlòmọ́ fújì. Gbogbo yín lápapọ̀ mo kí. Sátó máa fújì mi ò àròlédè bọ̀dọ̀ mo kí ọ. Yé àkókò èdè tó kọ́ fújì gidi gan. Gbogbo wa lápá mo kí. Tóbi tó kọ́ fújì mi kọ́ wẹ́rẹ́jáyé mi kọ́ ìyọ̀dé sí kọ́nà mi kọ́ o. Gbogbo wa lápapọ̀ pátá o. Àlọ́ máa fújì mo kí tako ní ó jẹ́ àmì o. Ìjọba bọ̀dà mi o. Ìjọba bọ̀dà mo kí ọ o. Àlọ́ máa fújì mo kí wọn. Ìdùnnú pẹ́ láyọ̀ fún gbogbo wa ló máa ń. Mo kí mèrè dáadáa. Mo kí mèrè dáadáa àdèrèsí káàtó. Bámi tọ́jú wa èmi tó ń bẹ nílẹ̀ níbo dáadáa. Àti máa tẹ̀lé mi. Àbújá ọmọ rẹ̀ ń gbé òwò wa ló máa kí wọ́n. Ìmáàmù tí ká rẹ̀ mo kí wọ́n. Ló máa bóde mọ́ kọ́mọdé pẹ̀ lára wa o. Ọba ní Ṣọlá mi náà nǹkan àlọ́bà tó mọ̀ ẹ́ o. Pọ̀tùnúbù ṣàkóso lọ́mọ pé àlọ́mọ fúnlẹ̀ mú kí wọ́n. Àlọ́mọ àwọn ọjọ́ yẹn náà rèé tó pariwo. Kò lè kọrin ó dùn wá o. Lásán ni ó ti kọrin oníṣàgọ́ òun láyé fẹ́. Àlọ́mọ àwọn ọjọ́ yẹn náà rèé tó pariwo. Kò lè kọrin ó dùn wá o. Lásán ni ó ti kọrin oníṣàgọ́ òun láyé fẹ́. Gbogbo àlọ́ máa fojú mú kí. Gbogbo àlọ́ máa fojú mú kí. Ọdún tó lọ lọ́nà ìyá máa bá wa láyọ̀ dáadáa. Ọpẹ́yẹmí Kwáfè ní màṣẹ o. Ọdún 2022 yóò àdèmọ́ bá wa láyọ̀ mọ́ o. A ò ní fẹ́ ní ibodè ṣàwátì láàrin ara wa. Ohun tá a máa fi ṣọdún kọ́lọ́hún lókè òkò fífó àná. Èmi lálọ́ máa fòlè tó kọ́mọdé pẹ̀ lára ọgbà gbogbo wa o. Ìbànújẹ́ kò ní mọ̀ wá láyé. Kórí wa jọ̀wọ́, kẹlẹ́dá wa jọ̀wọ́, má jẹ́ ká ṣọ àwòṣe tó bá fẹ́ràn wa. Orí wa jọ̀wọ́, ẹlẹ́dá wa jọ̀wọ́, má jẹ́ ká ṣọ àwòṣe tó bá fẹ́ràn wa, tó fẹ́ràn wa ló máa.